Akí ogun ẹ̀yìn olùfẹ́ Ta lọ́lọ́run ipò jíjẹ fíwò ní fọ́. A dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Ọ̀yọ́ State, torí a rí ìròyìn tí iléeṣẹ́ Punch gbé, tínú wa sì dùn lọ́pọ̀lọpọ̀, tí tó ń jẹ́ ká mọ̀ wípé àwọn tí wọ́n wá pé àwọn fẹ́ wá jí Ta lọ́lọ́run gbé láti Ìlọrin, Commissioner of Police Ọ̀yọ́ State wọn ò mọ̀ ń pa ẹ̀. Inú wa dùn lọ́pọ̀lọpọ̀ fún ọ̀rọ̀ tí Commissioner of Police Ọ̀yọ́ State tí wọ́n jáde, torí pa ti ń sọ̀rọ̀ yìí, Commissioner of Police Ọ̀yọ́ State ti jẹ́ kí wọ́n mọ ihun tí wọ́n ṣe wọn pé òfin takò lábẹ́ òfin, kó má dàbí ẹni pé a kàn ń wí lásán, torí gbogbo àwọn èèyàn ni wọ́n ń pè tí wọ́n ń pè lọ́tùn lósì, pàápàá jùlọ fídíò tí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ń ṣe tí wọ́n sọ wípé olóyè Sunday Igboho wọ́n tó fi lójúmọ́lẹ̀, tí wọ́n sọ àwọn òfin kan sọ Olóyè Sunday Igboho. Kò sí nǹkan tó yẹ ẹnìkan lè fi olóyè Sunday Igboho ṣe o, torí Commissioner of Police Ọ̀yọ́ State wọ́n ti jáde, wọ́n yìí jẹ́ ká mọ iṣẹ́ bí táwọn ará bí wá ṣe dájúdájú. Olóyè Sunday Igboho ṣe lọ láti lọ make peace ní tó dáa náà ni wọ́n ṣe. Punch yẹn, Punch ló gbé, màá kà á tí ogun yóò gbọ́ nísìn, tí a lè bá mi display kí gbogbo àwọn yẹn náà máa rí torí ọrùn mi yẹn. Adúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Ọ̀yọ́ State, ojú òní tí yàn, adúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n sọ pé Punch newspaper: "The Oyo State Police Command has explained why officers from Kwara State Police Command attempt to arrest Abdulaziz Adegola Talolong on Tuesday. The command said the officers were in Ibadan on official duty to arrest Talolong based on a warrant issued by the Upper Magistrate Court, Ilorin, over allegation bordering on conduct likely to cause a breach of peace." Ẹ jẹ́ n ṣàlàyé àárín yẹn. N tá fi mọ̀ wípé àwọn kìíní wọ́n fẹ́ lọ gbé Ta lọ́lọ́run láti gbé pa, wọ́n fẹ́ lọ gbé Ta lọ́lọ́run láti ṣiṣẹ́ aburú fún un níjọ́sí ní 2023 tí wọ́n wá gbé Ta lọ́lọ́run nìbàdàn, tí wọ́n lọ la Ta lọ́lọ́run mọ́ kóòtù pẹ̀lú tí wọ́n kọ síbí níjọ́sí tí wọ́n gbé Ta lọ́lọ́run, tí wọ́n wá gbé nìbàdàn tó lọ là mí mọ́ ẹ̀wọ̀n lọ ni láì ṣe kankan, tí wọ́n á kẹjọ́ lọ tẹ́jọ́ pọ̀. Nígbà kan rí pé gbogbo ayé ti ń dá sí i, fúnra wọn náà wọ́n ń sọ wípé a Ta lọ́lọ́run ó dáa, àṣẹjọ́ mọ́. Nígbà tí àwọn agbẹjọ́rò wa tí wọ́n gbé ẹjọ́ kalẹ̀ pé ẹ láṣẹ àti wá gbẹ́ni nìbàdàn, tẹ̀tí ẹ̀ tún fi warrant yẹn kan gbé, tẹ̀kàn sá lọ gbé, tẹ̀gbẹ́ lálápá yàká. Fúnra wọn náà ni wọ́n sọ fún gbogbo ayé ńgbà náà pé àwọn ò bá aṣẹjọ́ mọ́ o, àwọn ti withdraw ẹjọ́ o. Nítorí wọ́n sọ nínú bí ni pé ẹjọ́ tó láwọn withdraw ń jọ́ sí náà tún lọ fi ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí wú jáde yìí. Táyì ti file objection láti gbà yẹn wípé àwọn kìíní ìmọ̀ yẹn lọrin, ìǹgbé lọrin, ẹni mo ṣẹ̀ṣẹ̀ kan ni mo ṣẹ̀yìn lẹ́sẹ̀ kan ìǹṣẹ́ lọrin pé kẹ́ mọ́ bàdàn.
Lẹ́yìn oṣù 3 lẹ́wọ̀n.
Ẹ lẹ́yìn oṣù 3 tẹ́ lọ tì mí mẹ́wọ̀n, 90 days ni mo lẹ́wọ̀n, tí a sọ pé ẹ ti ẹ Ta Ọlọ́run ẹ ti filẹ̀, ẹ bá ṣẹjọ́ mọ́. Làwọn agbẹjọ́rò wa ni wọ́n ṣe ẹjọ́ lórí pé à wọn ò lẹ́tọ̀ọ́ àti gbọ́ ẹjọ́ yẹn mọ́ nígbà tó ti pé àwọn ti fi mí lẹ̀, nígbà ẹnu pọ̀ lórí wọn náà ṣe fi mí lẹ̀. Ẹjọ́ ọgbà náà tún wá lọ wú jáde ní wọ́n á tún sọ pé ilé ẹjọ́ wọn wá lọ ń kọ̀rọ̀, wọ́n lọ ń kọ̀rọ̀, wọ́n lọ pa, wọ́n lọ kún kọ̀rọ̀. Wọ́n wá sọ pé ilé ẹjọ́ ti gbé bench warrant wá láti 2023 láti fi fìyà jẹ mí, láti fi accomplish mission wọn, láti dẹ́mi mi légbodò. So fún gbogbo ẹ̀yin náà pé olóyè Sunday Igboho ẹ wọ́n yọjú síbẹ̀ dáadáa, tírú àwọn èèyàn ò bá yọjú, ṣé kí wọ́n bá ṣe gbé mi lọ láti lọ gbẹ̀mí, láti lọ dẹ́mi mi légbodò nu? Ẹ̀yin náà wò òkú ẹjọ́ táwọn agbẹjọ́rò ti sọ̀rọ̀ lórí ẹ̀, tọ́yìn sọ pé dáa káwọn agbẹjọ́rò wa kún mọ́ file preliminary objection kan mọ́, wípé àwọn ti yá fi ẹjọ́ náà tó wá lọ wú jáde o. Púpọ̀ ẹ̀yin abiyamọ ayé, ẹ mọ̀ gbà wá. Commissioner of Police Ọ̀yọ́ State, adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́, dúpẹ́, adúpẹ́ gidigidi. Commissioner of Police Ọ̀yọ́ State, kí gbogbo àwọn abiyamọ ayé náà kí wọ́n sì gbà wá, torí pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ odidi ọ̀rọ̀ ni. Kí.
Kí n tó wá tó tẹ̀síwájú, nígbà tí wọ́n lọ gbé ẹjọ́ yìí dìde ní ìsìn báyìí, wọ́n á tún wá fẹ́ wá gbé mi bí wọ́n ṣe gbé mi jọ sí. Nínú tí wọ́n kà yìí, Commissioner of Police Ọ̀yọ́ State wọn ò mọ kankan pa ẹ́ o. Lórí òkú ẹjọ́, wọ́n á lọ ṣe ẹjọ́, wọ́n á lọ kóòtù ńkọ̀rọ̀ pé kí kóòtù wà wọ ẹjọ́ ọjọ́ sí kó tó wù dìde. Wọ́n lọ ńkọ̀rọ̀, wọ́n sáré mú warrant kọ̀rọ̀ pé jí mi gbé jọ́ sí, wọ́n ti fẹ́ wá jí mi gbé. Bí ògbóyin sì ti mọ̀ wípé ìkan lára àwọn lọ́ọ̀yà wọn jáde bí ẹbí ẹlẹ́jọ́ 3 yìí tó ní Ta Ọlọ́run kórópọ̀n rẹ̀ wà lọ́wọ́ àwọn ẹjẹ́ àgùntàn rí fídíò ẹ̀ bá mi play ẹ̀. Ó ní kórópọ̀n wà lọ́wọ́ àwọn, ó ní Ta lọ́lọ́run, ó ní ọ̀nà márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn ti gbà táwọn fi mú àti gbogbo ọgbọ́n tẹ̀ ń dání tẹ́sà fi jí mi gbé, tẹ́fi lọ pa mí, tẹ́fi gbé mi lọ ilẹ̀ Haúsá, ṣé gbogbo ọgbọ́n tẹ̀ ń dání? Commissioner of Police Ọ̀yọ́ State, adúpẹ́ o. Kí á lọ Commissioner of Police Ọ̀yọ́ State, wọn ò mọ̀ pa kínní rárá, iṣẹ́ ibi ni wọ́n á ṣe. Ẹ jẹ́ n kà síwájú. The command police public relations officers, DSP Ayanwale Olayinka, disclosed this is a statement issued on Tuesday. According to the statement, the warrant was issued after Tani Olohun alleged failed to honor the condition of bail earlier granted to him, prompting the court order his arrest. Okay, ipe ẹ̀rọ yẹ káwọn kóòtù wá ní pé kó ń lọ arrest mi, wípé nítorí ẹjọ́ tó ti wà nílẹ̀, wípé mo disobey court order. Ẹjọ́ tẹ́ ti lọ kóòtù fúnra yín, tẹ́ ti sọ pé wọ́n tẹ́ sọ pé kó kí kóòtù fún bàbá ìṣẹ́jọ́ mọ́ pẹ̀ ti withdraw ẹjọ́, lẹ́sọ̀ àìlọ́ gbé dìde padà. Ìmọ̀ bí tó ti ń ṣerú eléyìí o, ní tẹ́fọ̀n ké wọ́n fi wá jí mi gbénu o. Ẹ má bá mi ka Punch yẹn, bá mi kà ọ̀nà yẹn lójú òní tíyẹn o. One of the officers was seen showing his identity card to the resident who questioned the operation. Officer kan wá ń fi ID card yẹn hàn. Ìkànnì àwọn tájú wa ń question pé ID card tẹ́ ẹ pè lórí card yìí láyé ìsìn níbi tójú ládé yìí, ẹ wá mú laminated ID card kí ID card yìí ò járí wà nà látọ̀kan. Wọn ní wọ́n ṣe ń question pé ní tó mú dání èkìsí ID card. Òun náà ni commissioner sọ́nbì nínú Punch. The commissioner wa sọ síwájú wọ́n ní the following incident, the Oyo State Commissioner of Police directed the officers to return to their base and advised the complainant to approach the appropriate court in Ibadan, being the alleged location of the offence, in the line with due process and the principle of territorial jurisdiction. Commissioner of Police tí wọ́n ti parí ọ̀rọ̀, kí ni mo tún kà? Wọ́n ní Commissioner of Police wọ́n pa àwọn làwọn dá wọn padà. Wọ́n láwọn làwọn dá wọn padà sí Ìlọrin tí wọ́n ti wá lánàá yẹn. Wọ́n láwọn làwọn dá padà sí Ìlọrin tí wọ́n ti wá, wípé nígbà tó yẹ pé tí ẹlẹ́tẹ́ ló sẹ̀ yìí, Ìlọrin ló wà, ẹ láǹfààní àti wá gbé nìbàdàn lọ sí Ìlọrin according to jurisdiction territory, àbíbò làwọn olóyìnbó ṣe ń pè, wípé ẹ ní jurisdiction Ìbàdàn. Òun ni Commissioner of Police Ọ̀yọ́ ti sọ yẹn pé àwọn dá wọn padà pé kí wọ́n padà sí ọ̀dọ̀ wọn torí pé wọn ò ní jurisdiction nìbàdàn since the court wà nìbàdàn, wípé kí wọ́n wá sue mi sí kóòtù nìbàdàn táyé tó tọ́ wọ́n rí lè fẹ́ sue mi. Ṣé ti wá rí báyìí? Tó bá jẹ́ wípé wọ́n inform Commissioner of Police Ọ̀yọ́ State ni, Commissioner of Police Ọ̀yọ́ State yóò ti sọ fún wọn wípé à Ìbàdàn lẹ ti lè sue rẹ o, ẹ lè wá gbé o torí àníjẹ́ ẹ gbé. Dájúdájú, tí Commissioner of Police bá wà wí ẹ̀ bí kan fẹ́ gbé mi lánàá yẹn náà, the same thing náà Commissioner of Police yóò sọ ṣe wípé wọn ò gbúdọ̀ gbé mi. Olóbi jẹ́ Commissioner of Police sọ wípé ẹ ní jurisdiction láti gbé láti Ìbàdàn bí lọ sí Ìlọrin ní since kóòtù wà Ìbàdàn, ẹ wá charges kóòtù Ìbàdàn. Òun ni mo kà fún yín tí Commissioner of Police sọ yẹn. So fún gbogbo ẹ̀yin tẹ́ ń Olóyè Sunday Igboho ló kọjá, tẹ́ ń bọ́ sọ̀rọ̀ láìpẹ́ yẹn, Olóyè Sunday Igboho wọn ò jẹ́ wọ́n gbé kinní, wọn ò jẹ́ wọ́n gbé gbá, wọn ò jẹ́ wọ́n gbá wo. Òun náà Commissioner of Police ń sọ yìí wípé kí wọ́n padà sí kóòtù, kí wọ́n wá sí kóòtù, kí wọ́n padà sí Ìlọrin. Commissioner of Police bínú dá wọn padà sí Ìlọrin pé kóòtù wà Ìbàdàn yẹn, tó bá sẹ́ ń lọrin kó wá pè lẹ́jọ́ sí Ìbàdàn according to jurisdiction process tó wà ní òfin, gẹ́gẹ́ bí òfin ṣe là kalẹ̀.
Ẹ wá dákun, tí wàá jẹ́ wípé tòótọ́ ni commissioner of police wà wí ẹ̀, ṣé commissioner of police ó lé wọn padà, àbí ṣé commissioner of police kò ní ṣe bí commissioner of police sọ fún wọn pé ẹ mọ̀ wá o, torí pé ẹ ní jurisdiction? Ṣùgbọ́n wọ́n kàn ṣe àlùmọ̀kọ́rọ́ yìí bó ṣe máa ṣe, ẹ ti mọ bó ṣe máa ṣe, tí wọ́n ṣàyẹ̀ gbogbo àlùmọ̀kọ́rọ́ yìí láti wá gbéyàn, tí wọ́n fi gbéyàn lọ ni. Gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ wá kéyìn sọ̀ online, tẹ wá ń pariwo, tẹ ń pariwo, tẹ ń rán orúkọ lóye Sunday Igboho mẹ́nu, ẹ dákun. Mo rántí tí ń bá gbàgbé, ìkan lára yín tí wọ́n ń pè ní Mọ́lámù tóun náà ṣe comparison in Islam, ṣe bí àwọn ọlọ́pàá kan gbé lọ sí ìlú ẹ̀ lóbù tán fẹ́ arrest ẹ̀, tí ẹ sì ṣe ọkọ̀ ọlọ́pàá tẹ́yìn tẹ̀ tó sì ṣe ọlọ́pàá ọlọ́pàá tẹ́yìn káwọn ọlọ́pàá arrest ẹ̀. Kí ló dé tẹ́ pa àwọn ọmọ ìyá inú ẹ̀sìn Islam séyún? Kí ló tẹ́ pèjọba Tinubu sí èyún? Ẹ bá rántí fídíò yẹn tí wọ́n náà fẹ́ lọ́wọ́ arrest ọmọ ìyá wọn Mọ́lámù nílòbù, tí Mọ́lámù tó resist arrest, tán tó sì sí mọ́tò àwọn ọlọ́pàá. Títa lọ́lọ́run ní gbogbo ayé náà mọ́. Ó nìkan náà lára wọn náà tí wọ́n fẹ́ arrest nígbà yẹn, tó yẹn tí èyí tẹ́ pé èyí ń tiẹ̀ gbogbo àwọn àfáwọn oníṣà ń gbé sépè, ó sọ yí dúdú báyìí, ó sọ yí dúdú, sojú dúdú báyìí, tó jẹ́ wípé bẹ́ẹ̀ ni káàtì dákọ̀ rẹ̀ gan. Saheed Shittu, nígbà táwọn ọlọ́pàá wá tó ṣe pé ní ṣé bí mùsùlùmí ẹgbẹ́ yìí ni, ṣé bó lóye Sunday Igboho yìí kan náà ló gba Saheed Shittu lẹ̀ wípé kí wọ́n má fi ẹ̀tọ́ rẹ̀ dùn, pé bó lẹ́sẹ̀ wá láti ẹni tí ò gbé lọrin, bó lẹ́sẹ̀ kọ́ fẹ́ gbé lọ lọrin tí Málàmù ògbé òyìn tó gba mọ́tò lẹ̀. Kí ló tẹ́ ẹ̀yin mùsùlùmí tẹ́ wá ń kígbe kí online yìí, kí ló tẹ́ jáde nígbà náà pé àwọn Málàmù wọn gba mọ́tò ọlọ́pàá, wọ́n tún lé àwọn ọlọ́pàá dànù? Tẹ́ pé ti ta lọ́lọ́run, tẹ́ pé ẹsẹ̀ mọ́ jí gbé, tẹ́ tí wàá mọ bẹ́ẹ̀ sí fẹ́ jí gbé lẹ́ wá ń rán mọ́nu. Màá yóò kàn wù mí, ẹ̀yin tẹ́ ẹ̀ record mi, kẹ́ ẹ fi fídíò yìí, fídíò bíi tí ìkan lára wọn agbẹjọ́rò títí ní ẹ̀mí mi la tó sọ pé òun ti ní gbogbo ọ̀nà táwọn ó gbà, tó ní gbogbo àwọn ti ní gbogbo ọ̀nà táwọn gbà arrest mi, gbogbo ọ̀nà táwọn gbà fìyà jẹ mí, tó láwọn ti ní ọ̀nà márùn ọ̀tọ̀ọ̀tọ̀ táwọn gbà fìyà jẹ mí. Yóò wù mí kẹ́ bá mi play fídíò bíi tí lọ́ọ̀yà òun tó ti sọ, torí pé ó ti pẹ́ tí lọ́ọ̀yà òun títí ń threaten mi, títí ní ayé mi lára.
Tó bá di pé Ọlọ́run bá ní kí ọwọ́ òfin ọ̀tẹ̀, mo kàn fẹ́ pàrọwà ẹnìkan kan mọ̀ wá bá mi o. Eléyìí tá a kò sí yìí o, ṣe fight to finish, ṣe fight to finish. Ìsídà ká lùsì case yìí àbí kọ́ lẹ́wọ̀n ká gbọ́dọ̀ sí kan á bá dé òkè. So ẹni tí ó bá fẹ́ ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi àbí kìíní kan tí àwa máa ní ẹ bá rí us mọ̀, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ níbẹ̀ yìí. Àwọn kò sẹ́ni tí mi ò lè wojú o, ẹ má jà wojú ara wa.
Àti gbogbo ọ̀nà tí wọ́n ń lérí léka látijọ́ yìí, àṣẹ gbogbo ọ̀nà tó fẹ́ gbà ní. Commissioner of Police Ọ̀yọ́ State, mo wà wí ẹ̀, the divisional police tó wà ní tó cover ilé ọ̀dọ̀ mi tí mò ń gbé, a lọ report ńbẹ̀ nígbà tí wọ́n kó lọ́dọ̀ wa tán, àwọn náà láwọn náà wà wí ẹ̀. Ẹ̀yin kan wá gbẹnu sọ̀ online ike ẹ̀ tàwọn Ọlọ́run rẹ̀ sí ti arrest from the where, from where I'm not, where I don't belong to. Ṣé arrest làwọn yẹn wá? Ṣé arrest nìyẹn? Làlùpàmọ́kù ìdè fọ́ọ̀nù mi náà ó ní wọ́n fi gbé mi tí ṣé arrest nìyẹn náà jẹ́ dìbọn mọ́ ìyàwó mi náà lu gbogbo ilé náà fẹ́ wọ́n fẹ́ pa mí dànù ni. Ṣé gbogbo ẹyẹ lórí tán fún mi lọ́rùn mọ́lẹ̀? Ṣé arrest nìyẹn? Gbogbo tó bá pélé lára arrest, ìwọ náà bímọ o. Ìjínigbé tẹ̀sẹ̀ mọ́ ṣe ó ti dùn mọ́ yín lẹ́nu. Adúpẹ́ Olódùmarè, adúpẹ́ lọ́wọ́ bàbá Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, ojú òkú ní tìyín. Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáláyé tẹ̀ ń pè mí pè mí lọ́tún lọ́sì, ojú tẹ̀ fi wò mí ò ní fọ́ ìtẹ́ mi gbòmìnir láṣẹ lórí mọ̀ láṣẹ lọ́wọ́ fà mo kí wa ilé àbọ̀rẹ́ làbọ̀ yìí àbọ̀ ìbọ̀ yìí ṣe.